Ẹ̀yin tí Manias Babe, ẹ káàárọ̀. Ẹ̀yin tèmi ni mò ń bá wí o, ẹ káàárọ̀. Ẹ wo kíní tó wà lọ́wọ́ mi, another research tí mo tún lọ ṣe ni. Wọ́n pè ní bay leaf. Bay leaf ó dáa púpọ̀, ó dáa púpọ̀ gan-an fún health wa. Tá bá lè máa boil ẹ̀ ní àárọ̀, ká máa mú, ká boil ẹ̀ lọ́sàn-án, ká máa mú glass cup kan, a máa bù sínú, a máa mú. Bá jẹ́ irú cup báyìí ni, ó lè má kún, a máa bù sí. Bá ti boil ẹ̀ tán, a máa bù sí, a máa mú. Kò ní change, ó lè, kò ní change face, kò ní change ojú, the same colour ni. Ó dáa fún infection, ó dáa fún àwọn mi ní ulcer, àwọn cholesterol tó wà lára wa tó lè máa fún wa ní sickness, á mú kúrò ńbẹ̀. Àwọn nǹkan tó lè máa fún wa ní ṣé ó ti yé bẹ́ẹ̀, á mú kúrò ńbẹ̀. Ó dáa púpọ̀ gan, ó dáa gan. Àmọ́ ìyẹn ò sọ pé bóyá kó ní ulcer kó má lọ sí hospital lọ o. Medically, èmi ò mọ̀ nípa ẹ̀ o. Naturally ni mo wá bá yín o. Ẹ jọ̀ọ́ o.